Mi ni Baálẹ̀ Ẹgbẹ́dọ̀yìn Òòṣàbùkọ́lá Ọláoyè, tí mo jẹ́ ààrẹ gbogbo ẹlẹ́wọ̀ Ọ̀ọ̀ni nílẹ̀ Yorùbá káfàtà.
Bàbá, a rí i pé orin lẹ fi wọlé. Kí ló fà á? Kí ló múnú yín dùn tó bá ń tẹ́ fi ká dúró orin?
Orin tá a fi wọlé yìí, orin ìgbà wáṣẹ̀ ni. Orin tá a fi ń pe àwọn irúnmọlẹ̀ jáde, ẹ máa bọ̀ àti dé o, torí abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀kọ́ mọ́ta sí wèrè. Ọ̀ọ̀ni ló ní orin, Ọ̀ọ̀ni aláṣẹ kejì òòṣà. Orin tá à ń kọ yìí, ẹ lè gbọ́ nílé ààfin kankan lórí ilé alààyè yìí àfinú ilé ààfin Ọ̀ọ̀nìrìṣà, torí pé kí ni? Ọ̀ọ̀ni ló ní àti ń tà ń lò àti ohun tá à ń kọ yìí, kò sí ààfin ọ̀hún lórí ilé alààyè tẹ́ ti lè gbọ́ ju ààfin Ọ̀ọ̀nìrìṣà lọ, kò sí. Tó Ọ̀ọ̀ni ló ní orin yìí, ó sì ń sọdún, Ọ̀ọ̀ni ń sọdún lọ́wọ́, ọdún ọlọ́jọ́ tó a gbọ́dọ̀ fi oyin náà pé inú wa dùn, ẹ̀yin mọ́lẹ̀ ẹ máa bọ̀ o, bàbá ti fẹ́ bóde o. Dáfídì àkọ́kọ́ Ilé Ifẹ̀ ni Dáfídì. Orin Dáfídì tó ń ta ń sọ yìí, Ilé Ifẹ̀ ló ti lọ. Ohun tá ń kọ ẹ̀ àkọsínú ìwé àníwèé fún àìsè practice ẹ wá jẹ́ ká ṣe. Ọlọ́run máa ń gbé wá ni, kò sí ẹ̀bùn ni fún àwa o, kì í ṣe pé bá pẹ́ nìkan kọ́ wa àbí a rí inú ìwé kankan rárá, ẹ̀bùn ni. Gbogbo ní tá à ń kọ yẹn, àfi ń gbàdúrà fún Ọọ̀nìrìṣà ni kí ẹ̀mí wọn kó lè gùn, kí wọ́n lè pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá náà pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ o, yóò ti dàgbà bí ará àgbẹ̀ lágbára Èdùmàrè, bẹ́ẹ̀ ló máa rí o, ó ti ṣe bẹ́ẹ̀.